Ọkọ̀ ọlọ́bẹ̀ àbí kẹ̀kẹ́.
Ẹ̀yin èèyàn mi, ìyá arúgbó kan la rí tó gbọ́mọ pọ̀n, tó tún gbé ọjà lórí, tó ń kiri ọjà káàkiri la bá ṣàkíyèsí. Ìdí sì nìyí tí mo fi pe ìyá ẹlẹ́fọ̀ọ́ yìí pé kí ìyá ẹlẹ́fọ̀ọ́ yìí dúró. Bẹ́ẹ̀ mò ń wò pé báwo lọmọ ẹ̀yìn ìyá yìí ṣe jẹ́ náà. Mo bi ìyá yìí léèrè àwọn ìbéèrè kan. Ṣùgbọ́n ṣáájú ìgbà yẹn o, láàárọ̀ ọjọ́ yìí láti ṣèpinnu pé bí mo bá ń jáde, màá mú ₦50,000 kan dání lára àwọn owó tí àwọn ẹlẹ́yinjú àánú ti fi ṣe àtìlẹ́yìn fún ìkànnì Yorùbá Gidi TV láti fi ṣe arúgbó tó ń kiri ọjà láàánú. Gbogbo ohun tá à ń gbìyànjú àti ṣe náà ni pé kí á nawọ́ ìrànlọ́wọ́ sí arúgbó tó ń tajà yìí láti fi ran okòwò wọn lọ́wọ́. Bí wọ́n bá gba irú ₦50,000 yìí, yóò tún ṣe ìrànlọ́wọ́ fún okòwò wọn nítorí gbogbo ẹ̀fọ́ tó ń bẹ lórí wọn kò wọ 20,000. Gbogbo ẹ̀ lápapọ̀ nígbà tá a bi ìyá yìí léèrè kò wọ ₦20,000.
Jẹ́ kọ́wọ́ wa ó kanra, lóòótọ́ mi ò mọ̀ ọ́n ṣe.
Ẹnu ya ìyá àgbàlagbà yìí, ó sì dúpẹ́ dúpẹ́. Lẹ́yìn ẹ̀ ló ṣàlàyé pé ọmọ ọmọ òun lòún gbé pọ̀n sẹ́yìn, ọmọ òun gangan ń bẹ nílé nítorí pé ó ní ibà díẹ̀ ló jẹ́ kóun kúkú wò pé òun ni kóun ó gbé pọ̀n kóun ràn lọ́wọ́. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ràn wá lọ́wọ́ láti lè ran àwọn tó ṣaláìní lọ́wọ́. Iná ò ní tán owó yín o, ẹ̀yin náà á túbọ̀ máa ní. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń jẹ́ ká máa pa àwọn èèyàn lẹ́rìn-ín, múnú àwọn aláìní dùn lóṣooṣù. Àmọ̀rírì rẹ̀ o. Ẹ ṣé púpọ̀. Gbogbo àdúrà táwọn arúgbó yìí ń ṣe fún yín, á mọ́ yín o.
Gbà ó, ẹ ò wá ní ṣoore ṣe, ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu.
Ẹ ṣe àdúpẹ́, ẹ kú ìrànlọ́wọ́ wa. Gbogbo wa a ní jẹ́ wọn mọ ní sàárè.